Aha! Ó yá, túmọ̀ aha fún wọn.
Aha.
Ṣé òyìnbó aha náà nìyẹn?
Yes, aha is aha.
Ah, ọmọ orí ẹ ò pé rárá, orí ẹ ti dàrú.
Aha.
Bọ́bọ́ yìí jára ẹ fún mi jọ.
Okay.
Oh my God!
O ṣe.
Sorry. Ọlọ́run mi!
Ọlọ́run mi.
Nǹkan tí mò ń sọ ló tún repeat, bọ́bọ́ yìí.
Daddy, ó yá.
So òyìnbó ní kó máa sọ fún mi tèmi jáde, máa interpret fáwọn ìjọ kan gbọ́ kan tó sọ.
Okay.
Ní báyìí tí a ti gba ọrẹ tán, tí a ti gba àwọn envelope wa tán,
Now that we collect the offering, that we have collect our envelope,
lẹ́nìí máa pe orúkọ yín lẹ́ẹ̀kọ̀kan.
Today I will call your name one by one.
Ká tó wàásù,
Before we go to sermon,
ẹ máa gbọ́ orúkọ yín lẹ́nìí.
you will hear your name today.
Bẹ́ẹ̀ ṣe dáwọ́ sínú ìjọ yìí,
As you that was in this church, I will call you, I will tell you, carry your name.
màá dárúkọ yín sí i. Ohun tó jáde kó sí ẹ lọ bọ̀bọ̀ ìkúló mú ẹ.
Ka orúkọ náà ní carry your name.
Ẹhẹ́, ẹ̀yin tẹ́ ẹ dáwọ́ dáadáa.
You that dáwọ́ dáadáa,
Orí ẹ wà ń bẹ̀. Ẹ gbọ́ orúkọ yín dáadáa.
Hear your name very well.
Ẹ̀yin márùn péré náà ni nínú ẹ̀yin 10.
Just five people in 10 people.
The first person tó dáwọ́ jù,
The first person that contribute very well, that has the first position, that contribute in the church today, Pastor Ricardo Park.
tó ṣe pò kínní nínú àwọn tó dáwọ́ nínú ìjọ lẹ́nìí, Pastor Ricardo.
Ose.
Ose, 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 ose.
Ose, ose, ose.
Number two tó dáwọ́ jù, Pastor Ọlámídé Bàdó.
Number two, Ọlámídé Bàdó wo.
Orí ẹ pé, orí ẹ pé ọmọ yìí. Gbà fún mi, gbà fún mi, gbà fún mi.
Pastor Olamide.
Ẹnì kẹta tó gbégbá rókè,
The third position
tó yege
that yeges, That contribute,
nínú àwọn tó dáwó. Yes. Orúkọ ẹ̀ ní
name is
Pastor
Pastor Whiskey.
Whiskey. Yáyì.
Whiskey, yeah.
Slang yẹn tiẹ̀ nìyẹn.
Yeah.
Whiskey ló níyẹn ò yá ẹ̀.
Yeah.
Ẹ ó tó. Number four tó dáwó jù nínú ìjọ yìí ká tó wàásù.
Number four that contribute Before we go to sermon.
Orúkọ ẹ̀ ní
His name is Pastor Reminisce Reminisce alága ìbílẹ̀ òṣè.
Pastor Reminisce. Pọ́n mi lé.
Àwọn kan náà kọ evangelist yẹn kọ́ sàdá.
Reminisce ló kọ́ pọ́n mi lé, má jiyàn mọ́wọ́ yìí.
Ó dà.
Òun gbọ́ òwò correct tó mi.
Okay, daddy.
Number five tó dáwó jù nínú ìjọ yìí, torí wọ́n pé dáadáa, tó ń dáwó gan nínú ìjọ yìí.
Number five that contribute that have brain that contribute to God.
Orúkọ ẹnì karùn-ún yẹn ní
The name is
Pastor Evangelist Prophet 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 Dangote.
Pastor Evangelist Prophet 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 Daddy Prophet Dangote Alingo.
Ah. Right now,
Ní báyìí.
Daniel, gbé ọrẹ sábẹ́ bí yìí.
Okay, sir, daddy.
Torí àmọ̀gbà táwọn kúrò yẹn lè dé lórí ibú làwọn èèyàn. Àwọn àdúgbò yìí ń jalè gan. Ọdún mi ò lè bẹ̀rù tó bá dé o. Torí mi ò ní jẹ́ kán gbọ́ rẹ̀ yìí.
Ẹ sure, daddy.
Owó ilé pọ̀. Ah. Owó ẹ̀ àgùdọ̀ bí iye kan gidi lé ní o.
Oh yes, oh yes.
Wàá jẹun lé ní Daniel.
Oh, daddy. No No problem, daddy.
Wàá dẹ̀ sanwó school. Right now,
Now,
àkókò tó fún ìwàásù.
It is time for sermon.
Ẹ̀yin ìjọ, ẹ múra.
The people of God, be prepared.
Tí ẹ bá débi ẹ̀rù,
When you go to Heru place, Don't bẹ̀rù.
ẹ má bẹ̀rù. Bí mo ṣe wà yìí, ẹ wá dì mọ́ mi.
As I'm was, Come and hold daddy like this.
Ìwọ o ti tó orí ẹ dàrú ni à.
No, mo fún wọn.
Kí ló máa ń mú ẹ ọ̀bọ yìí ma?
Example mo fún wọn.
Ẹ̀hẹ́. Tó bá tó àkókò ẹ̀rù,
When it's time for Herod,
tẹ́ fi máa sá lọ yẹn,
before you salon, Come and demand daddy.
ẹ wá dì mọ́ mi. Ẹ̀yin ìjọ, má bẹ̀rù ayé.
Don't fear ayé.
Ayé ò jẹ́ nǹkan kan.
Ayé is nothing.
Ó ayé abáyé lọ.
Ayé will go to the ayé.
Orin tó yẹ kẹ́ máa kọ èyí onígbàgbọ́.
The song that you supposed to be sing the Christian.
Nígbà tí ẹ̀rù bá dé, orin náà lọ báyìí wípé
When the arrows come, the song go like this.
Ẹ one corner,
A one corner,
one corner,
one corner, One corner.
one corner. Ó tó.
It is enough.
Orí ẹ pé tẹ́ bá débi ẹ̀rù, ẹ má bẹ̀rù.
When you get to Herod, Don't bẹ̀rù. But daddy, ẹ sá tẹrù mọ́ ẹrù ẹrù ẹrù. Ṣé tẹ̀yìn kan bá rẹ̀rù ẹ̀ ní bẹ̀rù?
Èmi ò ní bẹ̀rù tèmi.
Daddy, ẹ máa sá tẹ bá rẹ̀rù.
Mi ò ní bẹ̀rù.
Ẹ sọ, daddy.
Màá dúró pa ni, kí ló ṣe é?
What a wonderful daddy.
Ta ló fẹ́ kú nu wọn?
Ah, kò sí.
Ládùúgbò ikọ́, kò sájẹ́ níwájú tèmi.
Kò sí o. Kò sí. Kò sí àjẹ́.
Èmi ti ní Jésù náà.
Daddy, I have Jesus.
Yes.
Kò sí àjẹ́.
Ẹ má bẹ̀rù ayé o.
Kò sí ẹ̀rù.
Ẹ má bẹ̀rù ohunkóhun.
Daddy.
Nítorí wípé kò sọ ohunkóhun tó lè dẹ́rù bà yín.
Ẹ ọdún ó ti dé o.
Ẹ Ẹ má sá. Daniel, kí ló tún ṣẹlẹ̀ báyìí náà? Màá sí ẹ léṣe, Daniel o.
Mo kì í bẹ̀rù àná.
Ah, dádì, ẹ má bínú sà.
Mo kì í bẹ̀rù anybody.
Àmọ́ bẹ̀rù, àmọ́ ṣeré ni. Daniel, mo bá ṣeré.
Owó nípa afárò kì í bà ẹ́.
Àìrú máa ń bà mí, ẹjọ́ sà, ẹjọ́. Ẹjọ́.
Owó yẹn dà? Owó yẹn dà?
Ó wà lábẹ́ bí sà. Ẹjọ́, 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 bùrọ́dá, ẹjọ́, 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 ah, ẹjọ́, ẹ má gbọ́rí mi dànù. Ẹgbẹ́, ẹgbẹ́. Daniel, gbé fún wọn. Ẹ má lọ nìyẹn o. Daniel, gbé fún.
Daddy, owó ìjọ. Daddy, owó offering. Ah, orí ẹ̀ pé ọmọ ayé, ọmọ ayé, orí ẹ̀ wú àmẹ́, orí ẹ̀ wú àmẹ́. Ah, ìwọ gẹ́gẹ́gẹ́gẹ́ ni wọ́n fi ní wíṣkì náà bá àwọn wèrè. Orí ẹ̀ pé, orí ẹ̀ pé, orí ẹ̀ pé. Dájú tètè ká ṣe iṣẹ́ yẹn. Ok, Evangelist Ọlámídé, ẹ̀wọ̀n bá tó wó bàdó gbowó bàdó. Ok, Aningo Dangote, èmi ló nìyẹn torí mo mọ̀ ẹ̀kọ́ fúnra ẹ̀ má gara. Ok, Ricardo, ìwọ ó nìyẹn. Whisky dà, filẹ̀ filẹ̀ filẹ̀, ọmọ ayé.
Mo lè
Ṣe mo pè é sí kọ́ńtọ́, mo pè é fún kọ́ńtọ́. Ok, jẹ́ ká lọ ṣẹlẹ̀. Orí ẹ̀ pé ọmọ oró, orí ẹ̀ pé jù.